Ọ̀pálámbá ni wọ́n pègò tó fọ́ igbá tó fọ́ ní pàǹkàrà ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkì olùgbùlùtù alákúgí òǹlàpólàgì igbá léwọ̀ ò ní fọ́ ìkòkò àtijẹ́wọ̀ ò ní dàpáàdì àtijẹ́wà kò ní síbi tó há. Ìyẹn gbọ́ tìtà òjókòó wọ́n ní ègbìnrin ọ̀tẹ̀ ní bá a ṣe ń pàkan wọ́n lòun nìkan ń rú. Ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àrònú gẹ́gẹ́ bí orin Ògúndé. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n à pẹ̀lú olóyè àgbà ọ̀jẹ̀ ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá ń bí. Olóyè sì ni wọ́n, èèkànkùgbù ni wọ́n nílùú Ìlá Ọ̀ràngún, kódà nílẹ̀ Yorùbá olùkọ́ èdè ni wọ́n jẹ́, wọ́n sì ṣàgbélárugẹ àṣà. Wọ́n iṣẹ́ ìmọ̀fólókò yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wò wọ́n fúngbà àkọ́kọ́, mo fẹ́ fi tayọ̀ àti ìdùnnú kí n fi kí bàbá wa dáadáa, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Mo kí yín bàbá.
Atọ́kùn ètò, mo kí ẹ̀yin náà. Torí báwo bá kì fún ni, á kì fáwo ni.
Ẹ ṣeun.
Tóbilọ́ba ọmọ Fásùgbà tó jẹ́ olùdarí iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, yóò mọ̀ dáa fún ẹ o.
Ẹ ṣeun. Àmì àṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ ṣe máa ń sọ, ẹni tí ò bá fẹ́ràn ẹni kì í kúkú ìkànnì ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá sì fẹ́ràn ẹni kì í gbọ́ ìkànnì ẹni bákan náà. A dúpẹ́ pé ẹ nífẹ̀ẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa, ẹ sì máa gbọ́ wa tẹ̀síwájú sí i. Yóò dáa fún gbogbo wa, ẹ máa bá wa ká lọ.
Àmín, ẹ ṣeun. Ọ̀rọ̀ tó ń rùn nílẹ̀ yìí tó ń fa ọ̀wọ̀ ọ̀wù nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Ọ̀ọ̀ni kò ṣe Ọ̀ọ̀ni, Aláàfin kò ṣe Aláàfin, bàbá ọba kò ṣe bàbá ọba, òun náà ni. Nítorí níbi ọ̀rọ̀ dé báyìí, oríṣi àwọn ìwé ìròyìn ń ló ti ń gbé ọ̀rọ̀ ọ̀hún láti bí ìjọ́ méjì mẹ́ta kan báyìí. Lára ìwé ìròyìn tó gbé ọ̀rọ̀ jáde, òun la ti rí ìwé ìròyìn Punch, a rí ìwé ìròyìn ti Sahara Reporters lójú òpó ayélujára náà, àtà àwọn ìwé ìròyìn oríṣiríṣi míì tí wọ́n ti gbé ọ̀rọ̀ jáde. Nínú ọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ní Eégún aláré.
Eégún aláré.
Níbi ọ̀rọ̀ dé báyìí, ọ̀rọ̀ gbogbo ó ti ń yí lọ, ó ti ń yí lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ó sì ń di èyí jẹ́ pé àwọn èèyàn ń fa Aláàfin Ọ̀yọ́ lẹ́sẹ̀ nínú àwọn kọ́mẹ́ǹtì táwọn èèyàn ń kọ lójú òpó ayélujára. Ìyẹn mú kí n ṣe ilẹ̀ Yorùbá, ibo là ń lọ? Ọ̀rọ̀ rèé o, olóyè, ọ̀rọ̀ tó ń lalẹ̀ wù yìí tíran Yorùbá tá a bára wa lásìkò yìí, ibo la ti ń ṣìgàn lórí ọ̀rọ̀ Aláàfin?
Ẹ ṣe à ń pẹ́ pé kan pé ìgbìyànjú ọ̀tẹ̀ bá ti ń pàkan lọ̀kan rú. Àbá tó sọ pé kàkà kó sàn lára ìyá àjẹ́, ó ń fi ọmọ rẹ̀ bí abo.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ wá ń yí lu ẹyẹ. Kàkà kí wọ́n àgbọn dẹ̀ lọ́rọ̀ ilẹ̀ Yorùbá, líle ló ń le o. Kàkà ká fọwọ́sowọ́pọ̀ láàrin wa, ká sọ ara wa ní ọ̀kan, ká jẹ́ òṣùṣù ọwọ̀ tí gbálẹ̀ tí wẹ̀ mọ́, ká jẹ́ àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ó wá di ọ̀kọ̀ọ̀kan tí ọmọ ọwọ́ yọ làwọn á ṣe láàrin ara wa. Ó tojú sí mi o. Ọ̀tẹ́ ẹ̀ sì sọ, ẹ rí i pé ó ti di tọ́rọ́ fọ́nkálé, odidi kárí ayé, aṣọ oníṣúgà, pàápàá láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Òrìṣà ti Ilé-Ifẹ̀. Kí n kọ́kọ́ sọ̀rọ̀ àwọn àjọṣepọ̀ tó wà láàrin gẹ́gẹ́ bí onímọ̀ tán láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, ká tó wá débi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àkókò yìí. Torí Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá bá àrọ́bá yóò bá ìtàn. Bẹ́ẹ̀ ni àrọ́bá sì ni
bàbá ìtàn.
Tí a bá wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní gbọ́nmi sí omi òtó tàbí ìjà àgbà ó ti wà láàrin Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́. Tá a bá sì wò nínú ìtàn ilẹ̀ Yorùbá, a gbà pé Ilé-Ifẹ̀ ni orírun gbogbo ọmọ Yorùbá. Kódà àwọn tiẹ̀ sọ pé gbogbo orírun àgbáyé ni. Tá a bá sì wo àwọn ọmọ Odùduwà, ẹni tó jẹ́ àbígbẹ̀yìn wọn ni Ọ̀rànyàn tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ nínú ìtàn tí ó rò pé oríṣiríṣi ìtàn ni, ṣùgbọ́n ìyẹn ni mo fẹ́ fi kín ọ̀rọ̀ mi lẹ́yìn nípa nǹkan tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún nǹkan tí mo fẹ́ gbé wáyé. Ṣùgbọ́n mo lè sọ pé bí ìgbà tí Ọlọ́run gbògo fọlẹ̀ nígbà tí wọ́n ní pín ogún ilẹ̀ ní Ọ̀rànyàn ni ó gbà lásìkò yẹn. Ilẹ̀ sì ṣe pàtàkì tó jẹ́ pé wọ́n ní bóyá àwọn èèyàn, àwọn tó kù lára àwọn ọmọ ọba, wọ́n bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ sí gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nípa ìtàn tí a gbọ́, a rí i pé Ọ̀yọ́, ọ̀rọ̀ ọjọ́un, Ọ̀yọ́ ilé ìjọ́un tí a mọ̀ sí Ọ̀yọ́ Empire, ó di pé ó ní agbára. Ṣùgbọ́n nígbà ogun abẹ́lé ilẹ̀ Yorùbá, a rí i pé pẹ̀lú ìjà tó ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ ńgbà yẹn, ìlú Ọ̀yọ́ ọjọ́un ó di pé ó bọ́rẹ́lẹ̀ bí ẹ̀kọ. Ìbàdàn, wọ́n sì wá padà gbẹyẹ lọ́wọ́ wọn, pàápàá Ìbàdàn tó jẹ́ bíi ìlú ológun tí ìtàkùrọ̀ gan wà láàrin àwọn àti Ìjàyè, wọ́n padà gbẹyẹ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, nígbà tí ìjọba amúnisìn padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan bíi 1861, tí wọ́n padà gba ìṣàkóso ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ní 1861, nígbà tí Frederick Lugard tó gbé ìjọba ìṣàkóso ọ̀nà ẹ̀rọ tá ń pè ní direct route tó gbé dé nígbà yẹn, tí àwọn lu àwọn ọba gẹ́gẹ́ bí alákòóso ìbílẹ̀ nígbà yẹn. Nígbà tí ẹni tó jẹ́ kòríkòsùn fún Lord Lugard tó jẹ́ alákòóso ẹkùn Ọ̀yọ́ nígbà yẹn, ìyẹn ló tún wá padà gbé agbára fún Aláàfin Ọ̀yọ́, pàápàá agbára ti ètò ìdájọ́, tí wọ́n sì agbára yẹn tí ó wá ga ju ti Ọọ̀ni Ilé-Ifẹ̀ lọ, ti Aláké ti ilẹ̀ Ẹ̀gbá àti Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, tí agbára yẹn tí ó wọ̀ ńgbà yẹn. Tí a bá rántí nínú ìpàdé lọ́balọ́ba tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn ní ọdún 1917 ni wọ́n ti ní kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n máa jẹ́ Yorùbá, nítorí àwọn Ọ̀yọ́ ni a mọ̀ sí Yorùbá nígbà yẹn. Irú àwọn nǹkan wọ̀nyí náà ni bóyá tí àwọn ọba tó bá jẹ ní ìlú Ọ̀yọ́ wò pé àwọn ní agbára ju àwọn ọba ilẹ̀ Yorùbá èyí tí ó kù lọ. A sì nígbà tí ọba Adéyẹmí Aláàfin Adéyẹmí kẹta, ọba Ọláyíwọlá, tí kí wọ́n tó papòdà, a rí i pé ìjà yìí wà láàrin wọn, pàápàá láàrin wọn àti ọba Okùnadé Síjúadé. Ṣùgbọ́n Ọọ̀ni àná.
Ọọ̀ni àná.
Ṣùgbọ́n ìjà yìí wà tí wọ́n pé ìtàkùrọ̀ gan wà láàrin àwọn méjèèjì, pàápàá ní ayé Ọ̀yọ́ ọjọ́un, kó tó di pé wọ́n pín Ọ̀yọ́ sí Ọ̀ṣun àti tí wọ́n ya Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́. Nígbà yẹn ni ìjà yẹn tún dínkù. Ṣùgbọ́n a dúpẹ́ ní pé ìgbà tí Ọọ̀ni ìrìṣà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọba Ẹnìtàn Ògúnwùsì, tí wọ́n wá gorí ìtẹ́, wọ́n ti wá kí àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bóyá nígbà tí ọba yìí wá débẹ̀, Aláàfin ti Ọ̀yọ́ tuntun, ọba Ọ̀wọ́adé, bóyá ìtàn tí wọ́n ti gbọ́ òun náà jẹ́ pé ó jọ pé bóyá nǹkan tí àwọn babalá àwọn ṣe nípa àjọṣepọ̀ láàrin Ọ̀yọ́ àti Ifẹ̀, wípé nǹkan yẹn náà wípé yóò sì tẹ̀síwájú ni. Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ o, nítorí pé a gbọ́dọ̀ gbìyànjú láti wá àtúnṣe sí àjọṣepọ̀ láàrin àwa ọba aládé nílẹ̀ Yorùbá. Ìtàn jẹ́ kó di mímọ̀ pé láyé àtijọ́ gan, wọ́n gbà pé Ifẹ̀ tó jẹ́ orírun wa ní orírun ẹ̀sìn, ní agbára ẹ̀sìn. Bẹ́ẹ̀ pé nígbà tí Ọ̀yọ́ tí wọ́n sì ní agbára, wọ́n ka Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó ní agbára òṣèlú. Tí a bá sì wo lóde òní náà, àwọn tó jẹ́ olórí ẹ̀sìn wa, àwọn olóṣèlú wa, wọ́n ń bọ̀wọ̀ fún wọn. Nítorí náà, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ sí lára ń fẹ́. Báwo bá kì fún ni, à ń kì fáwo ni. A gbọ́dọ̀ gbìyànjú, pápá àwọn lọ́balọ́ba, gbogbo àwọn aládé, wọ́n gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wọn, nítorí pé tí wọ́n bá bọ̀, bí ògiri bá lanu, aláǹgbá ó wọbẹ̀. Nítorí náà, àwọn ọba aládé, wọ́n gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fúnra wọn. Tó náà, mo rọ Aláàfin Ọ̀yọ́ kí wọ́n gbìyànjú, bóyá ẹ̀mí ìgbéraga ni o tàbí ìtàn tí wọ́n ti gbọ́, wọ́n gbọ́dọ̀ gbìyànjú wípé kí àtúnṣe wà láàrin àjọṣepọ̀ wọn àti Ọọ̀ni ìrìṣà ti Ilé Ifẹ̀ pẹ̀lú àwọn ọba lọ́balọ́ba tó kù tí wọ́n jẹ́ àwọn ọba aládé kànrìnkànrìn ní ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun. Tá a bá wò ó láìpẹ́ yìí, ọdún ọ̀rọ̀ yẹn ó mú awuyewuye dání.
Aláàfin Ọ̀yọ́ sì ti kọ ọ̀rọ̀ jáde, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ pé tiẹ̀ pé àwọn kan sọ pé ẹ kò sọ̀rọ̀ ńbẹ̀, ìyẹn lórí n tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá nílùú Ìbàdàn. Mọ̀ pé ẹ̀yin náà gbọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Irú àárín yẹn náà ẹ gbọ́, ṣé a lè sọ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn nítumọ̀? Ṣé a lè sọ wípé kò mean anything, àwọn èèyàn ló mean ni ló ń fún ní meaning eléyìí tí ó sì ń bẹ, ṣé a lè sọ bẹ́ẹ̀?
Ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ yẹn gan bóyá di ẹlẹ́ẹ̀kejì ní ti ìlú Ìbàdàn yẹn, ní ìgbà tí wọ́n gbé ọ̀pá àṣẹ gan fún Aláàfin tí Ọọ̀ni lọ sí ibẹ̀, ọ̀nà tí Aláàfin gbà, Yorùbá bọ̀ wọ́n ní ká ní lókèrè ká ṣàríyá, ó yó ni ó ju oúnjẹ lọ. Nípa nǹkan tí a wò tá a sì rí nígbà tí Aláàfin tí ó ń nígbà tí Ọọ̀ni dé, ṣe mọ̀ pé ẹni tó nílé wọ́n ti wà níjókòó kí Ọọ̀ni tó dé láti Ilé Ifẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó sì ní ìrẹ̀lẹ̀, bá a ṣe pé ọba míì ni tó jẹ́ ọba tó jẹ́ pàtàkì nílẹ̀ Yorùbá, bó ṣe dé yóò jókòó sáàyè sí ààyè ẹ̀ ni, yóò kàn juwọ́ sáwọn èèyàn tí wọ́n bá ń kí ni. Ṣùgbọ́n ọba yìí ò ṣe bẹ́ẹ̀, ń kí gbogbo àwọn tó kù. A sì rí tá a bá wo àwòrán yẹn tí wọ́n gbé jáde, bíi nígbà tí Ọọ̀ni fẹ́ dé ọ̀dọ̀ wọn, wọ́n kàn ní wọ́n lu ọ̀pá wọn, ṣe ọ̀pá wọn bí ìgbà tí wọ́n rí Ọọ̀ni nígbà kan kàn débẹ̀ lọ́kàn bí ẹni tí èèyàn kà kún, bí ọmọ kékeré ẹ̀kan ṣe báyìí sí. Ìyẹn kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé ẹni tí ó wá láti irú ìlú Ilé-Ifẹ̀ wípé láti wá bá wọn kẹ́yẹ, ó yẹ kódà bíjà bá wà láàrin wọn, kò yẹ kó tiẹ̀, kò yẹ kó hàn láàrin yẹn. Ó yẹ kí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kéèyàn fọ̀rọ̀ síkùn bí àgbà ló yẹ kí ọ̀rọ̀ yẹn jẹ́ ní àkókò yẹn. Ṣùgbọ́n wọ́n ṣe àfihàn yẹn téèyàn rí pé àá nǹkan kan ẹni Aláàfin tí mo ti fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bá Ọ̀wọ́adé, wọ́n ní nǹkan kan lọ́kàn láàrin àwọn àti Ọọ̀nìrìṣà, bóyá tí wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ ni. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi so. Ó wá jọ gàté kò jọ gàté, ó tún fẹsẹ̀ méjèèjì tiro. Nǹkan tó tún á ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn nígbà tí a gbọ́ pé aya ààrẹ orílẹ̀-èdè yìí wọ́n ń ṣe ètò àkànṣe kan ní ìlú Ìbàdàn, tí wọ́n sì pe àwọn lọ́balọ́ba. Ẹ sì mọ̀ pé ìlú Ìbàdàn ṣáàjì sí Ọ̀yọ́, a lè fi wé Ọ̀yọ́ sí ìlú Ìbàdàn sí Ilé Ifẹ̀. Nígbà tí ẹni náà ti dé ṣáájú rẹ̀ náà, tí ẹni náà tí Ọọ̀ni Ilé Ifẹ̀ náà tí wọ́n tún fi tọ̀yàyà tọ̀yàyà láti fẹ́ kí Aláàfin Ọ̀yọ́, tí kí n lo èdè àwọn òde òní tí wọ́n tún jẹ páàrì fún Ọọ̀ni Ilé Ifẹ̀. A rí i pé nǹkan yẹn kò bójúmu tó gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá tó sì jẹ́ ọba aládé pàtàkì. Kò yẹ kí a rí irú eléyìí láàrin àwọn ọba, kò sì yẹ kí Aláàfin Ọ̀yọ́ kí ó máa hu irú ìwà báyìí, nǹkan tí kò bójúmu tó ni. Torí pé Yorùbá bọ̀ wọ́n ní bí bàtà bá ń ró ní àrójù, yóò fẹ́ yà nìyẹn. Kò sì yẹ kí ọba aládé kankan kí wọ́n máa rí ara wọn fín ní ilẹ̀ Yorùbá. A sì rí i pé gbogbo wa yẹ ká mọ̀ pé Ifẹ̀ ni orírun wa. Yorùbá sì ní omi tó bá gbàgbé odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ ni o. Kò yẹ kí Aláàfin Ọ̀yọ́ kí ó di pé bóyá yóò máa rí Ọọ̀ni Ilé Ifẹ̀ fín. Ó yẹ kí gbogbo wọn bí Ọọ̀ni ká tiẹ̀ wò ní pé nípa Ọọ̀ni wọ́n ṣáájú wọn gbadé, ṣùgbọ́n Ọọ̀ni ò ṣe bẹ́ẹ̀, wọ́n sì wò pé orírun ilẹ̀ Yorùbá làwọn, wọ́n tún fọ̀wọ̀ fún wọn àti àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù. Nítorí náà Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ díẹ̀, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Èmi rọ Aláàfin Ọ̀yọ́ àti àwọn afọbajẹ pẹ̀lú àwọn ọmọ ìlú Ọ̀yọ́ tí àwọn ọmọ ìlú Ọ̀yọ́ sì ní gbogbo wọn ní àdìjú ipò jàǹkànjàǹkàn mú. A sì máa gbọ́ pé ajíṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ mọ irú ìwà báyìí torí pé ajíṣe bí Ọ̀yọ́ la kà wọ́n kún. Wọ́n gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe, Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe fún àwọn lọ́balọ́ba mìíràn ní ilẹ̀ Yorùbá láti rí i pé gbogbo àwọn ọba kí wọ́n máa bọ̀wọ̀ fún ara wọn, láti ṣe ara wọn lọ́kan, kí wọ́n sì ṣe ara wọn ní Òṣùṣù ọwọ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ tó wáyé láìpẹ́ yìí ní ààfin Aláàfin ti Aláàfin Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí, ọ̀rọ̀ yẹn náà ó ń hó hẹ báyìí torí àwọn ìwé ìròyìn gbé, kódà wọ́n tún tẹnumọ́ tẹnumọ́ nínú àwọn ìwé ìròyìn oríṣiríṣi tó ń jáde lásìkò tá a wà yìí, táwọn kan sì fi ń dún tí wọ́n ń fọhùn wípé ìdájọ́ òdodo yẹ kó wá fún bàbá ọba o. Wọ́n ní ọ̀rọ̀ ọkú wọn dàbí tó ní bá díẹ̀ nínú torí kò pẹ́ sígbà tí wọ́n ní wọ́n na bàbá ọba ní ààfin. Wọ́n ní ó wà lára nǹkan tí àárín yẹn lórí ìròyìn yẹn, ṣé kìí ṣe tó fẹ́ tó máa fẹ́ dalẹ̀ Yorùbá rú rèé báyìí? Kí sì ni tí ẹrù pé yẹ ká ṣe gan?
Ẹ ṣé fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n mọ̀ nípa Ọ̀yọ́túnjí. Ọ̀yọ́túnjí, ìlú kan ní ilẹ̀ Amẹ́ríkà ni, tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n jọba ń bẹ̀. Wọ́n sì fi orúkọ yẹn sọrí Ọ̀yọ́ ọjọ́un, Ọ̀yọ́ Empire, nítorí pé ìlú Ọ̀yọ́ gbòòrò ní àkókò yẹn. A sì mọ̀ pé lákòókò ogun ilẹ̀ Yorùbá àti lásìkò òwò ẹrú ní àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n lọ sí òkè òkun. A rí irú wọn ní Brazil, a rí wọn ní Amẹ́ríkà, a rí wọn ní ilẹ̀ Sàró, a rí wọn ní ilẹ̀ Trinidad and Tobago àti Tobago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó náà ìlú Ọ̀yọ́túnjí yìí, ìlú ilẹ̀ Yorùbá tó wà ní ilẹ̀ Amẹ́ríkà ni. Ọba tí ó wà ń bẹ̀ tí ẹni jẹ́ bàbá ọba, wọ́n ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ipò dà ni. Tó náà àwọn ni wọ́n wá sí Ọ̀yọ́. Ẹ rí i pé Yorùbá bọ̀, wọ́n ní ó jọ gàté kò jọ gàté, ó fi ẹsẹ̀ méjèèjì turo. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí, tá ló mọ̀ pé àjẹ́ àná ló pọ́nmọ jẹ. Ẹ rí i pé mo ti sọ àwọn ìtàn kan síwájú gẹ́gẹ́ bí àrọ́bá wípé ìjà àgbà ń wáyé láàrin àwọn tó bá jẹ́ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni nílé Ifẹ̀. A sì gbọ́ pé nígbà tí bàbá ọba dé ìlú Ọ̀yọ́ tó lọ kí kábíyèsí wípé wọ́n kú oríire tí orí ìtẹ́ bàbá wọn tí wọ́n gùn, a gbọ́ wípé ẹnìyẹn kò fòlòlò fọhùn, kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ wípé Ọọ̀ni Ilé Ifẹ̀, wípé Ilé Ifẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ìlú tí a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, wípé Orírun wa ni, pé gbogbo ọba nílẹ̀ Yorùbá pátápátá ni a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún Ilé Ifẹ̀.
orírun wa ni.
Mo sì mọ̀ pé irú nǹkan báwọn yìí ó lè má dùn mọ́ ọba nínú. Ó wá ṣeé ṣe pé bóyá àwọn agbọ̀ràndùn ni wọ́n á wá mú kí ọ̀rọ̀ yìí kí ó lè Ó fẹ̀jú kẹ̀kẹ́.
Ó fẹ̀jú kẹ̀kẹ́.
A gbọ́ wípé wọ́n dìgbò lu bàbá ọba, lórí pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ni bàbá ọba wa jẹ́ ló papòdà. Tí a bá wò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́ olóyè, tí mo sì tún jẹ́ onímọ̀ àṣà àti ìṣe Yorùbá, onímọ̀ èdè, a rí i pé bírú nǹkan yìí bá ṣẹlẹ̀, ejò lè lọ́wọ́ nú nínú ọ̀rọ̀ yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti lo nǹkan ìbílẹ̀ Yorùbá láti dìgbò lu irú ọkùnrin báyìí. Ṣé ẹ sì mọ̀ pé ìlú Ọ̀yọ́, ilẹ̀ ìlú ìbílẹ̀ Yorùbá ni, ìlú àtayébáyé ni, tó sì jẹ́ pé wọ́n ní nǹkan àjogúnbá tí wọ́n sì lè fi kojú bóyá ẹni tí wọ́n bá rí pé bóyá ó ń rí ọba aládé fín ní ilẹ̀ Ọ̀yọ́. Nítorí náà bí ọ̀rọ̀ ṣe rí yìí, ọ̀rọ̀ náà ó tojú sú ni. Tí a bá sì wò gẹ́gẹ́ bí òwe tí mo pa, àjẹ́ kí lànà ọmọ kú lónìí, ta lè mọ̀ pé àjẹ́ alẹ́ àná ló pọmọ jẹ. Nítorí pé kódà bí wọ́n bá fi oògùn náà ni ẹni tó ti dàgbà, tí wọ́n bá dìgbò lùyàn, tí wọ́n bá nàyàn ní àná tí à ń pè ní àrùnkì, tí wọ́n nà níbi tí kò ti dára, kódà lásán ó lè ṣekú pa ènìyàn. Kódà nígbà mìíràn gan,
àrífọ́tò ojú àpá lápá ẹsẹ̀ gbogbo ẹ̀.
Kódà mìíràn gan tí èèyàn bá fẹsẹ̀ kọ, ó lè di pé ó lè ṣekú pààyàn. Ní lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé ó yẹ ká máa ṣọ́ra, torí àwọn ọmọ ẹlòmíràn tó yẹ pé bóyá àìsàn gan ti wà lára ẹ̀, tó yẹ pé ní èèyàn fi gbọ́dọ̀ máa ṣọ́ra láti pé bóyá èèyàn bá yàn jà. Nítorí irú ọ̀rọ̀ báyìí, Èmi bá rọ àwọn ọba ìlú Ọ̀yọ́ pé bí wọ́n ṣe jẹ́ ọba nísìnyí, kí wọ́n fòpin sí bóyá àwọn jàǹdùkú tàbí àwọn agbọ̀nàdùn tó yẹ pé àwọn ni wọ́n máa jẹ́ igi wọ́rọ́kọ́ tí dáná rú, arò wọ̀rọ̀kọ̀ tí dọbẹ̀ nù. Torí náà, lójú ìwòye tèmi, ó yẹ kí á fòpin sí nǹkan báyìí. Ọ̀nà àbáyọ tí èmi lè sọ gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi ni pé mo ti ń sọ yẹn náà nínú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ ṣáájú wípé àwa lọ́balọ́ba, àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ forí okòó sọ̀ọ́dún láti síra wọn lọ́kan. Gbogbo dúkùú tàbí aáwọ̀ tó lè wà láàrin lọ́balọ́ba, ó tó àkókò ní àsìkò yìí láti rí i pé ó lọ sódò lọ mumi, ó gbọ́dọ̀ lọ sókun ìgbàgbé. Ògúndé, bàbá wa Ògúndé ní kí Yorùbá ronú, ẹ kí àwa Yorùbá ronú o, kó má jẹ́ pé á jẹ́ kí ògiri wa ti lanu o, ògiri tó lanu yẹn ká tètè pàdé, kí aláǹgbá tàbí ejò afàyàfà kó má wọ̀. Ọba Yorùbá, a gbọ́dọ̀ fohùn ṣọ̀kan. Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n ti fi àpẹẹrẹ lélẹ̀. Orí adé bàbá wa Aláàfin ti ìlú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì gbòógì nínú ọba ilẹ̀ Yorùbá. A kò Yorùbá bọ̀ ní àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. Tó náà, a kò gbọ́dọ̀ bá ọba Ọ̀yọ́ nírú kí ó jẹ́ àwọn ní ó máa ṣe okùnfà kí gbódòǹrosọ wà láàrin àwọn lọ́balọ́ba. A gbọ́dọ̀ gbìyànjú wípé gbogbo àwọn àgbà tí wọ́n gbẹ̀sẹ̀ bì, ìyẹn àwọn náà, ọba náà ni àwọn àgbà tí wọ́n gbẹ̀sẹ̀ bì o, kí wọ́n pera wọn jọ o láti rí i pé ìṣọ̀kan wà láàrin ilẹ̀ Yorùbá. Nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, máa rọ gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá ká gbìyànjú láti fi egun òtòlótó kó má bàa dá yánpọnyánrin sílẹ̀.
Ẹ ṣeun bàbá olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́yọ̀. Ọ̀rọ̀ eléyìí, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣàmúlò rẹ̀, ẹ jẹ́ á pín fídíò yìí kó dọ́dọ̀ àwọn ọba aládé wa, torí ó ṣe pàtàkì kílẹ̀ Yorùbá ó tò ó, kílẹ̀ Yorùbá ó sì lè gbọ́n. Ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, a dúpẹ́. Ẹ máa tẹ̀síwájú láti máa gbọ́ ìkànnì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, kí ẹ máa wò wá lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́ náà, yóò dáa fún wa o.
Àmín.
Ó dìgbà kan náà.
Ẹ ṣeun o bàbá olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́yọ̀, ẹ ṣeun, ẹ kú dìde náà. Àmọ́ irú ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wà jákèjádò àgbáyé, ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, ẹ like, kẹ́ ẹ subscribe tó bá wà fúngbà kọ́kọ́. A mọ̀ wípé ẹ̀yin lè yan wà wá lè yan yín, bí èèyàn ò bá jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa.
Tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tẹ́ ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtúrò. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Èmi fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbà yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí. Ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí. Kí là ń ṣe? A ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo. Tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí. Ibi tó yẹ àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní.
Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.